Ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún. Olódùmarè ọba ọlọ́jọ́ òní, mo ṣèbà, ọba akọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó dá ohun tó ń mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí. Mo ṣe ìbà ajunilọ, mo wá ṣèbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lé lọ́wọ́, nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Èyí tí mo ṣe lónìí, kí ẹ má ṣe jẹ́ kó wun mí, bẹ́ẹ̀ kẹ má sì fi wun mí. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọmọ, a sì kú ọ̀yẹ̀ tó là lónìí. Ojúmọ́ ire gbogbo lọ́jọ́ gbogbo fún èmi àti yín. Mo ṣé ní ìwúre pé lọ́jọ́ tòní, orí kọ̀ọ̀kan wa báyìí, a ò ní rógun wàhálà, bẹ́ẹ̀ a ò sì ní rí ogun ìdààmú. Ẹjọ́ ó kéré ó tóbi á jìnnà sí èmi àti yín. Ìyà tí a ò mọwọ́ tí a ò mẹsẹ̀ kò ní jẹ́ ìpín orí kọ̀ọ̀kan wa báyìí. Ogun tí ò ń jẹ́ kí èèyàn rójú ráyè ṣelé ayé á jìnnà sí èmi àti yín. Èmi àti yín báyìí, a ò ní rẹ́jọ́, bẹ́ẹ̀ a ò ní wẹ̀wọ̀n pẹ̀lú. Nítorí Ifá kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní orí yeye ní mògún, tàìṣẹ̀ ló pọ̀. Adífá fún Ègúndá eléyìí tí ó pẹran ọba tí ó fẹ̀jẹ̀ yíro sọmọ ìyá ẹ̀ lẹ́nu. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ǹjẹ́ ẹní rúbọ tó dà á yan awo, ìwòrì òsọ̀pẹ̀. Ẹní rúbọ tó dà á yan awo, ìwòrì òsọ̀pẹ̀. Mo ṣé ní ìwúre pé ọ̀wọ̀ tó jẹ́ fún Ègúndá àti Ìrosùn níjọ́ kìíní àná tí wọn ò fi rógun ẹjọ́, mo ṣé ní ìwúre pé ọ̀wọ̀ náà báyìí á jẹ́ fún èmi àti yín. A ò ní rógun ẹjọ́, ẹjọ́ tá ò mọwọ́ tá ò mẹsẹ̀ kò ní jẹ́ torí kọ̀ọ̀kan wa. Nítorí Ifá kan náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Ògúndá má sá ìjà rànyìn máa ṣojo. Adífá fún Eréṣí eléyìí tí ń ṣobìnrin arọ̀nì. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ìgbà àìtètè ṣẹbọ àìtètè ṣe ètùtù. Ǹjẹ́ Eréṣí ti wá padà máya o, Eréṣí ti máya. Arọ ni oróbìnrin rẹ̀ mọ́, Eréṣí ti máya. Mo ṣé ní ìwúre pé ogun tó máa ń dé bẹ́dàá, tẹ́dàá ò ní fi rójú ráyè ṣelé ayé ẹ̀ ní ti dáadáa. Mo ṣé ní ìwúre pé á jìnnà sí èmi àti yín. A ò ní rógun wàhálà, a ò sì ní rí ogun ìdààmú. Mo ṣe ìwúre náà ní orúkọ Ọ̀rúnmìlà, Ẹ̀rítúndé, Alágbàwí àti Olùgbàlà wa. Àṣẹ.